Látijọ́ tí mo ti ń kọrin, ojú ò tì mí rí. You are doing well. Really? Alẹ́ yìí, ṣé náà lè wà lẹ́yìn speaker?
Why shall you shine? Why shall you shine?
Kò rí mi má kúrú òkè dá mi má gbà wọlé. Ṣùgbọ́n wọn aláṣẹ òní mi, ó tún fi mí ṣe aláṣẹ orin. Sake. Sake, Sake, ẹ pẹ̀sẹ̀ pọ̀ lọ́wọ́ yóò máa get confidence ẹ lọ.
Ẹ wo bébì lẹ́yìn yìí náà.
Ó yá bàbá sí ilẹ̀kùn wo mo forí kọ̀kùn gẹ́gẹ́ bí aláṣẹ orin. Sake, ẹ tú ẹsẹ̀ kó lọ.
Ẹ tún wọlé.
Anyway, ìṣẹ́jú 5 péré ni mo ní. Ìṣẹ́jú tó lè fi jẹ́ nǹkan tó fi jẹ́ ìṣẹ́jú 5 ni wípé ẹ ṣe ìyá mi, mo ti lo méjì lókun mẹ́ta. Nítorí wípé àyà mi ń já, ẹ̀rù ń bà mí.
Ó gbé sókè fún
Reason ni wípé mo gbọ́ orin tẹ̀kọ̀ ò máa kọ́ ọ. But reason ni wípé mi ò gbé ní Maryland. Mo dẹ̀ wá síbí, ẹ dẹ̀ jáde nítorí mi. Ta ni mí? Ta ni mo jẹ́?
Aláṣẹ, aláṣẹ, commander, chief commander.
Ṣẹ́rí ẹgbà dọ̀dọ̀dọ̀ ẹgbà pé kiri yẹn. Ṣẹ́rí aláṣẹ yẹn, aláṣẹ orin tèmi ni mo jẹ́, kì í ṣe aláṣẹ lé yín. The commander of my music, not the commander of your life or commander of your home. Ṣé mo ti make difference nsìn? So tó bá gbé aláṣẹ Sammy Jerry, ẹ má jẹ́ kí anybody rí bí orúkọ tá a bá fi ju owó ọ̀tá máa gbára wa jà. I still remain loyal. I still remain gbogbo ẹ̀yin tẹ́ ń kọrin Maryland lẹ́nìí títí di 90,000 àdìgbà tọdún máa parí, mo sì jẹ́ àbúrò gbogbo yín. That is one. Number two, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún láṣẹ tẹ́ ń jẹ́ olùṣọ́ ní Amẹ́ríkà.